Adé bí àti ń dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sí pé akọ́sẹ̀ fálẹ́ni kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Ògúndàsẹ́ ni ò mẹ́sẹ̀ oyún, ẹnìkan ni ò mẹ́sẹ̀ ajẹwà lọ́nà. Adífá fún orí, orí tọ̀run bọ̀ wáyé, ẹbọ àṣeyọrí ni wọ́n ní kó ṣe. Ó sì gbẹ́bọ ń bẹ̀, ó rúbọ, ó gbèrú, ó tẹ́rù, ó ya wa wó Ifá. Ifá yẹn Elédùmarè ọba lọ́run, bí a bá lájẹ́ láyé wá lórí ni, bí a bá kọ́lé láyé wá lórí ni, bí a bá lọ́kọ láyé wá lórí ni, bí a bá láya láyé wá lórí ni, bí a bá bímọ láyé wá lórí ni, bí a bá níre gbogbo láyé wá lórí ni. Orí mi gbè mí, wá bá mi táyé mi ṣe. Agbára lọ́wọ́ Ifá, agbára lọ́wọ́ Elédùmarè, orí wa yóò gbè wá o, orí wa yóò tún ayé wa ṣe. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ori would ensure that all our aspirations become to fruition. Our Ori would ensure that all the things that we lay our hands on become prosperous. Ori would ensure that we get to great pinnacles of success emotionally, physically, in our career, financially. Àtèmi àtẹ̀yin, orí inú wa kò ní bà tòde wa jẹ́ o. Orí wa yóò gbé wa débi ire. Orí wa yóò gbé wa tá fi ṣàṣeyọrí, tá fi níre gbogbo, tá fi lájé, tá fi bímọ rere, tá fi lọ́kọ, tá fi láya, tínú wa yóò fi dùn, tínú wa yóò dùn dálẹ́. Orí wa yóò ṣe tá fi rógo wa lò tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ògbó, àtọ́, àsúre ìwòrìwò fún.
Ire o! Adé bí àti ń dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, Adé.